Jẹ́ 1,000, kò bá jẹ́ ₦500, kò bá jẹ́ 2,000, kò bá jẹ́ 2 million, any amount tó bá ti tẹ̀, tó bá ti lè jáde nínú owó yìí, ó máa máa mú lọ. Bọ̀ tó bá tẹ iye tí ó wà tó pọ̀ ju iye tó wà nínú owó yìí lọ, that's me tó kọ insufficient, ẹni yóò wà lucky nìyẹn. But anybody tí ó bá fi lè jẹ, tó bá ti lè yọ iye tó bá yọ, tó bá ti lè jáde, ó jẹ, ó máa gbà náà nìyẹn. So I want to start from POS here. POS. Àwọn àlè pàápàá. Ẹ jọ, ẹ dúró, ẹ jẹ́ kí sáré rí.
Ẹ mọ̀ ṣáà máa kókó kọ́ múra múra fún mi.
Ẹ ká ẹ mọ̀ mi. Ìjọba.
Oh, ẹ̀yin ni mo like romance.
Ẹ̀rọ tó ṣẹlẹ̀, today is my birthday. Ah, mo kàn wá sí transit Sudan, mo fẹ́ dùn àwọn kọ̀ọ̀kan nínú.
Fẹ́ dùn àwọn èèyàn.
Mo fẹ́ dùn àwọn èèyàn nínú. Tó fẹ́ wá rí ATM mi nílé. Mo máa fún POS nísìn. Mo fẹ́ kẹ́ ẹ tẹ iye tó bá wù láti ọkàn yín. Iye tó bá wù, ẹni àmọ́ tó bá wù, òun lẹ lè tẹ̀ tó bá ti lè lọ.
Mi ò mọ PIN yìí.
Ẹ má worry, èmi máa pẹ́, èmi máa sọ PIN.
Ok, ẹ máa fi sí kíkẹ́ yóò tó bá fi
Iye owó tó bá ti wù ú bọ̀, tó bá kọ insufficient fund, ẹ láǹfààní sówó yẹn nìyẹn.
Iye tó bá ti wá yọ, ẹ̀mí mo ní.
Ẹ̀yin lẹ́ni.
Ah, ọ̀ya àti. Ah, ẹ máa ṣe, ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín o, èló lẹ fẹ́ tẹ̀?
Ah, èmi àtẹ 50,000 ká má máa bá yín yà mọ́.
Ẹ tẹ lọ́kì yín ni tó bá lọ. Ẹ gbé fún wọn.
Mo rí ká.
Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìwọ níta tó yẹ ká tó mú wá sí etí gbọ̀nyìn náà ní tí ń rí ni. Ìmọ̀ tí rí nǹkan kan tó wáyà wọn tí Làǹdẹ̀ tó dánwò nínú fọ́nrán fún fans ẹ̀. Òní ní ọjọ́ bí ìjọba Làǹdẹ̀. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ìbá wa kí Làǹdẹ̀ pé àṣeyí sàmọ́dún, òun ló sọdún àtúnṣọdún tó bọ̀. Èèyàn tí surprise àwọn fans ẹ̀ ṣe rí pé tí n bá yẹ kí n wo ẹ̀, tá a bá yẹ ká worú ènìyàn tí Làǹdẹ̀ jẹ́, ẹni life rẹ̀ simple tẹ́ ní wàhálà ni. Wo ìtún wáyà wo fọ́nrán bó tún ṣe lọ bí ṣe surprise àwọn ènìyàn. Ẹ má gbàgbé pórí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà, kí a bá wa subscribe, kí a bá wa like, kí a bá wa share rẹ̀.
Tẹ 50,000, àmọ́ bí ọjọ́ tẹ pé ni o, àmọ́ àní.
Ẹ tẹ kọ́mpútà òfin mo jẹun. Ok. Ó yá, bá ń tẹ ọkọ.
Àti ẹjẹ́ kó tẹ o, 50,000 mo tẹ ọ, ẹjẹ́ kó tẹ o. Oya oya, ẹjọ́ tẹ, ẹjọ́ tẹ. If ọ̀ṣẹ́ sẹ́ńsì.
Ìtàbí sọ̀rọ̀, ẹ má bínú. Àwọn bóyá owó tó wá fẹ́. Hold on. Yeah, I want to give you money. Come. Kí ló dé tẹ̀ snap mi? Come, come. Ẹ sọ̀kalẹ̀. Bí mo ṣe rí yín, inú mi kàn dùn pé kí n ta yín lọ́rẹ. Today is my birthday. Thank you so much. Thank you so much. And I wish you best of luck in this thing I want to do. Do you know me? I'm a content creator. My name is Ìjọba Làǹdẹ̀. So bóni ṣe wá jẹ́ birthday mi, Ọlọ́run ṣe oríṣiríṣi ìkàyọ̀ fún mi nínú ọdún. Èmi náà wá fẹ́ fi appreciate ní sweet. So now, this is my ATM. I will give the POS now. So you will press any amount that you wish kó lè wà ní àkáǹtì yín. Any amount you need, sir. Now you know you may get luck. Ẹ lè tẹ 10 million kó lọ, ẹ lè tẹ 1 million kó lọ, ẹ lè tẹ 20,000 kó lọ, ẹ lè tẹ 2,000 kó lọ, ẹ dẹ̀ lè tẹ 10 million kó má lọ.
Anything you press, tó bá ti lè sọ pé insufficient fund, that means owó tó wà nínú ẹ̀ kò tó iye tí ẹ tẹ̀ yẹn. Ṣé ẹ ti understand? Owó tó wà nínú ẹ̀ kò tó iye tí ẹ tẹ̀ yẹn. Ṣé you understand? So I wish you best of luck. Anything that come from your mouth, but tó bá fi lè lọ, I will give you the money now now. Any amount, any amount you press, what do I say? Any amount you press, if you go, you will collect it right now. Any amount you press. Èló lẹ tẹ̀? 8,000. Mo fẹ́ tẹ PIN sínú. Ó yá, check ẹ̀ tó bá lọ àbí kò bá lọ. I wish you best of luck. I wish you best of luck. I wish you best of luck. Kò lọ. Láǹdì àbí bá ń gbé kámẹ́rà sí mọ́ bí ẹ dúró, ẹ ní sùúrù ìbí ṣe kankan. Ẹ lè di mílíọ̀nìyà sínsìn. Òní ni birthday mi. So bóni ṣe wá jẹ́ birthday mi yẹn, ó wù mí kí n bless àwọn èèyàn ní sí. So ATM mi lélẹ̀. Ó lè jẹ́ òní lẹ máa lọ ra mọ́tò yín. Ó lè jẹ́ òní lẹ máa dolówó. Ẹ̀yin lẹ mọ̀ bí n tí bẹ́ẹ̀ ṣe nídìí owó sí. But ṣé rí ATM yìí, màá fún POS báyìí, ó máa tẹ owó sí i. Iyekíye tí ẹ bá wù lọ́kàn láti tẹ̀, òun lẹ máa gbà. Tẹ́ bá tẹ 1 million, tó bá ti lè lọ, owó yín nìyẹn. Tẹ́ bá tẹ 100,000, tó bá fi lè lọ, owó yín nìyẹn. But iye ẹni àmọ́ tí tẹ́ bá tẹ̀, tó bá fi lè, tó bá jẹ́ pé owó tó wà ní ATM yìí kò tó iye tí ẹ tẹ̀, ẹ jẹ nìyẹn o. So ẹ gbọ́dọ̀ ronú sí dáadáa kẹ́ ẹ tó mọ tẹ́ ẹ fẹ́ tẹ̀. Ẹ̀yin lẹ.
Ẹ̀yin náà ṣe máa fowó kékeré sínú ẹ̀.
Ẹ̀yin wàá mọ̀ o.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kówó tó wà bẹ́ẹ̀ náà ṣe pọ̀.
Àyè ọwọ́
Ẹ̀yin náà ẹ fi sí, ẹ fi sí fúnra yín.
Lucky yín, lucky yín nìyẹn. Ẹ̀yin lẹ mọ̀ bóyá owó tí mo lè fi sí náà lè pọ̀, ó dẹ̀ lè mọ́ pọ̀. Ẹ tẹ̀ iye tó bá wù yín.
Ókè, tó bá wù mí. Anyway, ẹ ká tó wọ aṣọ ọdún.
Bá mi tẹ̀. Ẹ rí, ẹ ní lucky.
Ẹ fi bóyá 1,000 ló wà nínú àkáǹtì.
Ẹ̀yin ò ṣe wá tẹ 1,000.
Ẹ ṣe wá tẹ 1,000.
Ẹ̀yin ò ṣe wá.
Ẹdúró yín bẹ́ẹ̀ ṣe tó. Bẹ́ẹ̀ ṣe tó. Bẹ́ẹ̀ ṣe tó. Ọ̀tẹ̀ 10,000 ẹ̀ lè gbé jáde nínú àkáǹtì.
Ẹ má bínú, ẹ má bínú. Bí mo ṣe tó, bí mo bẹ́ẹ̀ lẹ́yìn mo ṣe tó. Ó ti tó báyìí. Please, can I do something? You know me. I'm the content creator. Please, I'm doing your video. Is it allowed? Today is my birthday. So I want to celebrate my birthday on the street. Ó ti yé báyìí, ATM yẹn dà. So this is my ATM card. So now this ATM, you may be lucky. Any amount that you wish from your mind, you will press it now. Tó bá ti lọ, it will be your money. But if you say insufficient fund, that's mean you lose the money. If you like, you may press 1 million, you may press 10 million, you may press 2 million, and if you like, you may press 1,000. But any amount you press, but I swear to Almighty Allah, money is inside the ATM.
But I wan tell you the amount that inside. But any amount you press tó bá ti lọ is your money. And POS is here and this camera that I'm gonna give you right now here. Any amount, any, kò bá jẹ́ 10 million, if you get luck, if you go. If you say na just 2,000, if you go. So you may press 2,000 make e no go, and you may press 10 million make e go. So I wish you best of luck. Ọwọ́ mi ò ní gbọ́ kẹ́.
Aṣàmọ̀dúró dúró.
Hello? Huh? 20,000. Thank you, bro. Yes, sir. Ah, mi ti tẹ̀sí mi, àbí ti já mi.
Àyà bàbá jẹ́ fẹ́ láì ṣe ṣe òfin àbí.
Oya, hurry. Check am by yourself o. 20,000. Kí ló kàn?
Not sufficient fund.
Not sufficient fund. Owó tó wà lóṣù bẹ́ẹ̀. I wish you best of luck. Oh, sorry, eh. Ma'am. Ẹ má bínú. Mo fẹ́ ṣe fídíò. Sẹ́nà mi sà. Ah, èmi ìjọba Nàìjíríà.
Ah, ọ̀gá mi, ẹkú tó mẹ́ta.
Content creation ni mo máa ń ṣe.
God bless you.
Yes.
Sọ wá pẹ̀lú yín sà.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹ má bínú pé mò ń record yín.
No problem.
Today is my birthday.
Ah,
Yes, sir. So òní tó wá jẹ́ birthday mi, torí kọ́lọ̀ ṣe ìyanu ńlá nínú ayé mi lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni.
So mo á fi ní ìbọ́ sí street láti ṣàánú àwọn èèyàn náà. Tó sẹ́ẹ̀rí ATM mi ní elé, ATM mi lélẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe nídìí owó tó. Bó bá wù yín, ẹ lè tẹ 10 million. Ẹ mọ̀ pọ́jọ́ kan lèèyàn máa ń sórí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá tí lucky yín bá gbé, ẹ lè tí 10 million tẹ̀tẹ̀ tó bá ti lọ, is your own. Tó bá wù yín, ẹ lè tẹ 1,000. Tí lucky yín bá gbé, tí 1,000 tẹ́ bá tẹ̀, tó bá ti jáde, tó bá ti approve, is your own. But iye tẹ́ ẹ bá tẹ̀, tó bá ti lè kọ́ insufficient fund, tó bá jẹ́ pé owó tó wà nínú ATM yìí tí ò bá ti lè tó iye tí ẹ tẹ̀, a jẹ́ pé ẹ wà lucky nìyẹn o. But tó bá ti lè lọ, ẹ̀yin lẹ ní.
Lọ́wọ́ àlẹ́ fi wà lọ́jọ́. Ṣọ́ọ̀ṣì yẹn ti ń bọ̀.
Ṣọ́ọ̀ṣì lẹ ti ń bọ̀.
Ẹsẹ̀ mo fẹ́ ní ìbọ̀gbọ̀n pàápàá.
Ẹsẹ̀ lẹ fi ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Ọlọ́wọ́ àlẹ́ fi wà lọ́jọ́.
Àmín o. Ẹ lè ra mọ́tò lénìí.
Nítorí wọn.
Ẹ lè rọ ọ̀kadà. Èló lẹ pè sà?
2,000 ní ẹsẹ̀ mo béèrè gan. Ara mi ní láti.
2,000.
Adé wọ̀ kálá ló ń dé mi.
Ẹ jẹ́ ká wò.
Mo láyọ̀ kan.
Ẹni sùúrù ah sí mọ̀ bóyá lucky winner ní.
Ṣọ́ọ̀ṣì mo ti ń bọ̀, mo ti ṣe lẹ́gbàá mi. Ẹgbẹ́ mi máa rà nígbà.
Ẹ́.
Ẹ 2,000 nìkan. Mo ti tó mi, àwọn mílíọ̀nù máa ń fi òkú kọ́kọ́rọ́ mi.
2,000 àbí?
Ó ti tó mi. Tó ń sọ̀rọ̀ láti orí arúgbó. Wọ́n á rẹ̀ tó fẹ́ bò mí ní
Lórí ariwo generation. Sà, mo ní pẹ́sẹ̀ kan tí mo fẹ́ bí sà. Ẹ jọ̀ọ́, kí ló dé nígbà tí mo sọ wípé content creator ni mí? Ṣé ẹ̀rù mi pin ni àbí kí ni reason tó fi jẹ́ pé mo dárúkọ 10 million, 1 million? Ah, mo dẹ̀ ti ṣe fáwọn èèyàn bíi at least bíi márùn sí mẹ́fà lé ní. Eléyìí tó tẹ̀ kéré jù ló tẹ 8,000. Iye tí wọ́n ń tẹ̀ òun ni 10,000, 30,000, 50,000, 100,000. Wáyé tó fi wí ẹ tẹ̀ sọ pé ẹsẹ̀ lẹ́fẹ́ rìn bọ̀ láti ṣọ́ọ̀ṣì, wáyé tẹ̀ fi wá tẹ ₦2,000?
Ṣé sà, Mr. Lande. Church mo láàárọ̀ ìmọ̀ fẹsẹ̀ ẹ̀rín lọ́ní. Àtàmà máa parí prayer point ẹ̀, mo lọ́lùwà àjọjẹ́ kí n rí àánú gbà. Sọ pé àánú dáadáa ló máa ń bẹ̀rẹ̀. Ẹgbẹ́ ìwé mú ewa yìí.
Fẹsẹ̀ lọ church láàárọ̀ yìí, wọ́n á ń bọ̀.
Bọ̀ ẹ kit ẹ wà ókè náà.
Ẹ Kit ò ní nǹkan ṣe pẹ̀lú ilé ayé èèyàn. Èèyàn lè kit tó máa ní àánú tó bá rówó gbà. Ẹ wá dá mi dúró pé ìní bẹ́ẹ̀ di pé content creator ní pé ẹ̀ ń fáwọn ní surprise 2,000 yẹn ti tó bẹ́sẹ̀ mo fi lọ máa ra máníràsì nínú ẹ̀, màá ní ẹ̀fìn yòókù wọ̀ báyà lọ sílé mi. Tó bá dọ̀la, Olúwa tó ṣorí ọwọ́ ẹ̀. Tó bá dọ̀tún la wẹ́rẹ́wẹ́rẹ́ ìdá máa ń tòjọ́ òun ní sà mo láyọ̀ ọkàn
Ẹ fẹ́ lùsì lọ́sẹ̀ wá fẹ́ two thousand.
Ẹ ṣé sà, owó ní gbọ́gbọ́n ni. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ máa tó ṣẹlẹ̀, ọkọ̀ fún mi 2,000 kan jẹ náà pé ẹ tẹ 2,000 yẹn, mo wà sọ tó yẹ màá bless ní 2,000 tẹ́ jẹ lélẹ̀ bọ̀ ó wù mí, ẹ máa ráàánú gbà. Àdúrà tẹ gbà ní ká ní mo ní agbára ju eléyìí lọ ni ìbá tún ṣe. This is ₦50,000, I understand. Ẹ gbà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. God bless you, sà.
Ẹ kí mi, ẹ wish mi láti bẹ̀rẹ̀.
Ọlọ́run ọba lórúkọ nípa àti agbára torí pé ẹ ṣèyí lọ́dún yìí, àwọn ìlú ọ̀ṣọ́ ọdún láyé.
Àmín.
Ikú ayé òdò ní pa yín.
Àmín.
Ẹ ó máa gbà nínú ọdún àti òye.
Àmín.
God bless you, sir. Ṣé bí sàlàyé? God bless you, sir.
Àmín.
Thank you very much.
50,000 yìí, kí lẹ fẹ́ fi ṣe?
Máa lọ fún owó tó ọmọ mi lọ́la.
Ó kẹ́ sí bímọ. Èlé lówó sí ọmọ yín?
5,000. Ẹ lọ fún ìyàwó lówó oúnjẹ síbi. Àǹbẹ̀ lọ́hùn.
Ẹ máa ráàánú gbà, ẹ máa ráàánú gbà. Ó wù mí kí n ṣe jù báyìí lọ bọ̀. Ibo lẹ́ ń gbé?
Táìpù báyìí ní Kọlákan.
Kọlákan. Ẹ ráàánú gbà. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much.
Ṣé mo dúpẹ́ sà.
Thank you so much.
God bless you, sir.
That's my birthday. That's how I celebrate my birthday today. But this program, ó dàbọ̀ pé bóyá every Sunday Sunday mo máa máa ṣe, mo máa fi máa bless àwọn èèyàn ní street. Bẹ́ẹ̀ bá ṣe tó bá jẹ́ pé like kí n continue, ẹ jẹ́ kí n mọ̀ comment section. But I just wish to do this on my birthday. Thank you so much. Love you. Happy birthday to me.
A kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wa, tí ẹ̀ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò wá, ojú náà mi àfọ́, etí tí ń fi ń gbọ́ wá, etí náà mi á di rere bí iye létí yín mi á gbọ́. Ìwó bí ọ̀rọ̀ Mr. Lande, ìjọba Lande, bó tún ṣe lọ náà rè ni o. Iná làtún yẹ ká mú wá sí etí gbọ̀yìn. Ẹ má gbàgbé kí n share fọ́nrán, kí n like rẹ̀, kí n comment sábẹ́ rẹ̀. Fáǹfààní yìí tí ṣe subscribe sórí ètò. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tẹ́ lẹ́yìnbó pè ní notification bell. Ìbá mọ́ ọ̀tẹ̀ kí lè àjàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún yìí lólùfẹ́ rẹ̀ àti fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà lórí ètò. Ìwó orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ní ìwà kí a bá wa like, kí a bá wa share rẹ̀. Ire o, ó dìgbà.